Àjọ àgbékalẹ̀ ìrànwọ́ ti ìlú Òwu pẹ̀lú ìrànwọ́ Olówu ti Òwu gẹ́gẹ́ bí bàbá ìsàlẹ̀ ni ó ń tẹ̀síwájú nínú ojúṣe rẹ̀ láti máa kó àwọn èròjà jọ àti ìkówójọ láti ṣe ìgbélárugẹ àti ìdàgbàsókè àwọn ọmọ ìlú nípa ṣíṣe ìrànwọ́ fún wọn nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò. Àjọ náà ni ó ń tẹ̀síwájú ní gbogbo ìgbà nípa ṣíṣe ìdánilẹ́kọ̀ọ́ àti ìrólágbára fún àwọn ọmọ bíbí ìlú Òwu kí wọ́n lè di oníṣẹ́ ti ara wọn láti lè dá dúró kí wọ́n sì lè kó ipa tí ó jọjú nínú ìdàgbàsókè àwùjọ wọn. Ní àkókò yìí, ìpèsè ìrólágbára ọ̀hún ni ó jẹ́ àdágbé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, ẹni tí ó pèsè oríṣiríṣi èròjà bíi laptops, ẹ̀rọ ata, ẹ̀rọ amómitutù, ẹ̀rọ amúnáwá àti oríṣiríṣi èròjà fún àwọn tí ó jẹ àǹfààní náà. Olówù ti Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá ni ó gbóríyìn fún gómìnà tẹ́lẹ̀ Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn fún ìnáwọ́sí rẹ̀. Ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn ìgbìmọ̀ tí ó ń ṣe kòkáárí àjọ náà fún jíjẹ́ olóòótọ́ àti yíyan àwọn tí ó jẹ àǹfààní náà láláì ṣe ègbè tàbí gba rìbá. Ó wáá rọ àwọn tí wọ́n jẹ àǹfààní náà láti ṣe àmúlò àwọn èròjà tí wọ́n gbà ní ọ̀nà tí ó tọ́.
Ló fi jẹ́ pé gbogbo àwọn tá a máa pín jáde lẹ́nìí àtẹ̀síbẹ̀ pé lọ́lá Excellency Senator Ìbíkúnlé Amósùn la ṣe ń gbélé jáde. Àwọn náà ṣe onígbọ̀wọ́ ẹ̀, àwọn fún gbogbo ẹ̀ pátá pápátá, àwọn fún gbogbo ẹ̀ á ti pín lára ẹ̀ jáde o.
Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn, ẹni tí wọ́n ṣojú fún níbẹ̀, ni ó sọ pé òun ti ṣe tán láti máa tẹ̀síwájú nínú ìgbélárugẹ àwọn ohun tí ó lè mú ìgbé ayé dẹrùn fún àwọn ènìyàn. Alága ìgbìmọ̀ àjọ náà, Olóyè Bánjí Oyègbàmí, ni ó fẹ́ kí àwọn tó nífọ̀n léèékánná láwùjọ láti wo àwòkọ́ṣe Aṣòfin Àgbà Ìbíkúnlé Amósùn nípa ṣíṣe ìnáwó sí ọ̀nà tí yóò mú ayé dẹrùn fáwọn aráàlú.
Nǹkan tí chairman sọ, ó ní òun fẹ́ kí gbogbo wa ká support irú ìtàmùsùn ṣe, gbogbo wa náà kọ́ la máa ṣerú ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n bá tọ́lọ́run bá ṣe fólúkálùkù kó dá sí i.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lò bó ṣe tọ́, bó ṣe yẹ. Ẹ má jẹ́ ká gbé ta o, ẹ má jẹ́ á gbé ta o.
Àwọn tí ó jẹ àǹfààní náà ni ó jẹ́ lóríṣiríṣi, àwọn bíi akẹ́kọ̀ọ́, àwọn olókoòwò kéréje, àwọn agbègbè àti àwọn ibùdó ìlera tí wọ́n lọ sílé pẹ̀lú àwọn èròjà náà fún ìwúlò iṣẹ́ wọn.
Ní irú ìnáwó sí, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Olówu of Òwu Kingdom. A dúpẹ́ pé wọ́n ṣeun gan lọ́pọ̀lọpọ̀. Látìgbà tí wọ́n ti wà lórí oyè yìí ni wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ sí health center wa.
Àjọ ọ̀hún ni ó fi ẹ̀bùn ta gómìnà tẹ́lẹ̀ náà lọ́rẹ ní ìmoore iṣẹ́ takuntakun tí ó ṣe àti ìnáwọ́sí rẹ̀. Lẹ́kan Àgbọ̀ndẹ ló ti ń jábọ̀ ìròyìn.